Mushin, an ancient town steeped in rich Yoruba tradition, came alive in color, rhythm and pageantry as it hosted a 3-day ceremonial event to usher in its new Bashorun, Engineer Seyi Abiodun. The historic occasion drew dignitaries from all walks of life, traditional rulers, community leaders, political stakeholders and well-wishers, all united to celebrate culture, leadership and service.
Appreciation. Mo dúpẹ́ oníbùwọ̀rẹ́, bàbá gbọ́ ọpẹ́ mi. Appreciation. Mo dúpẹ́ oníbùwọ̀rẹ́, bàbá gbọ́ ọpẹ́ mi.
Our own daddy, Bashorun Seyi Abiodun. Yeah, DJ Tino, let us have you. Let's go.
Àwọn alábòsí àti arẹpẹtẹ. Wọ́n ṣe yóò Ìjẹ̀bú lọmọ kò sóṣì. Ayé wo la ò jẹ́ rí? Tell them, tell them, let them know say wọ́n lé bá. Ìjẹ̀bú Àwùjalẹ̀.
Ó ní ayé lè máa bínú tí wọ́n sílẹ̀. Èmi ò yìn Olúwa. Máa fún mi yìn bàbá mi, máa fi jó mi yìn. Máa fún mi yìn sẹ́ bàbá mi, máa fi jó mi yìn. Yébà, máa jó rọ̀yọ̀, máa jó rọ̀yọ̀, máa jó tó orí rẹ̀, máa jó, máa jó, máa jó, máa jó tó orí rẹ̀, máa jó. Ó ní kí ló ṣe mí tí mi ò ní ṣọpẹ́? Onítẹ̀mí ò máa ṣọpẹ́. Ó ní Olúwa tọ̀nà ọ̀tá ẹ lọ́kùn orí. Báṣọ̀run Ṣèyí Abíọ́dún.
Ẹ bá mi kí bàbá wa Ṣèyí Abíọ́dún wọ́n sanwó ẹ̀. Àsíyẹ tata ẹ̀. Àsíyẹ tata ẹ̀.
Oya sisi onídòdó. Sisi onídòdó. Sisi onídòdó. Sisi onídòdó. Sisi onídòdó. General well looking. General Lamont. Your Excellency. One more time, President. General. President General. President General. Ọ̀gá ńlá. Àwọn sókè. Àwọn sókè. General well looking. General well looking. President General. President. President.
The ceremony, marked by age-long traditional rites and cultural displays, showcased the enduring heritage of the Ijebu people, reaffirming the community's respect for tradition and constituted authority.
Kábíyèsí o. Kábíyèsí o. Kábíyèsí o. Ìjẹ̀bú Ìmúṣin, ìlú ọlá ìgbàanì, ilẹ̀ òmìnira. Bùdó aládé ọba, bùdó akọni lójú ogun. 404 ìlú lé mẹ́ta. 404 ìlú lé mẹ́ta níbi wọ́n sìnkú ẹjọ́ láyé ìgbàanì. Olówó ilẹ̀ Ìjẹ̀bú, Èdùmàrè yé jọ̀wọ́ ràn mí lọ́wọ́ kí n lè máa wá ire rẹ̀ o títí láé. Jọ̀wọ́ ràn mí lọ́wọ́ kí n lè máa wá ire rẹ̀ o títí láé. Àṣẹ, àmín o, àṣẹ.
Èmi Ọ̀túnba Abíọ́dún MS tí mo jẹ́ kan lọ́nà olórí ẹbí Abíọ́dún, mo fa Ọ̀gbẹ́ni Ṣèyí Abíọ́dún sílẹ̀ láti jẹ oyè látọ̀dọ̀ kábíyèsí wa lẹ́nu. Ọlọ́run kó wà pẹ̀lú wa.
You very much, sirs.
Lónìí tí Abíọ́dún Rahman, ọba wa Olókùn, wọ́n fi jẹ Báṣọ̀run. Ìgbà oyè yìí á tù ẹ́ lára, á máa tù ẹ́ lára o, á tù ẹ́ lára. Àwọ̀ títọ̀ tó mú wá sáyé ló máa mú lọ. Wọn ò ní fẹ́ gba fún ẹ lóúnjẹ jẹ, wọn ò ní dojú ẹ, wọn ò ní gbèsè, wọn ò ní gba ríkìríkì ẹ. Gbogbo ẹni tó bá bínú ẹ, ìdojúkọ ẹ ní kú sí. Tọ́bọ̀ bá wó, ó máa wó sínú ẹ̀ ní. Ó sì dá dúró, á tì ẹ̀ lẹ́yìn. Ó sì ojú mẹ́fà, á tù ẹ̀ lẹ́yìn. Wàá rí jẹ, wàá rí mu, wàá rí pè ránṣẹ́. Àwọn tó ti gbé sọ́wọ́ kó tó jẹ oyè, ayé ò ní gbà dànù lọ́wọ́ ẹ̀. Èyí tó máa jẹ lẹ́yìn oyè, lágbára Ọlọ́run yóò ní dínà. Ó ti bẹ̀rẹ̀ ìgbésí ayé ti dáadáa, ó ní parí ẹ̀ sáìgbọràn. Ó ní kú sọ́nà bí èéfín o, ó ní fẹsẹ̀ kọ́ wọ ayé, tó bá fẹsẹ̀ kọ́ kò ní jámọ́ ẹlẹ́sẹ̀. Èyí tí wọ́n sọ lónìí, àrò àwọ̀ ọmọ kí wọ́n tí wọ́n lè wọ àmì wọ́n rí, wọ́n máa gba iná bàbá yìí. Ìyá kà máa jẹ, wọ́n máa forí sọ́kàn wálé. Ẹsẹ̀ rẹ ló fi yẹn lọ rí lóde, ẹsẹ̀ ló máa fi yẹn padà wọ̀. Kẹ́ni ìjẹ́bọ̀ kó ṣe tó máa lọ́rùn ilé yẹn. Èyí ló ṣe lónìí kẹ́ kó sọ́kùnrin ìbínú ẹ̀ tó máa lọ́rùn ilé rẹ̀. Kó sóbìnrin ìbínú ẹ̀ tó máa lọ́rùn ilé rẹ̀. Bàtà ọ̀fọ̀ tó máa bọ́ lọ́rùn rẹ̀.
Then èyí tó gbẹ̀yìn yìí ni àwọn baálẹ̀ tó yẹ náà bóyá ibi tí bàbá ẹ̀yin ọ̀rẹ́ àti alájọṣe ẹbí lọ́tùn lósì, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká dìde wá kí a wá bá Báṣọ̀run ṣe appreciation ọpẹ́. Appreciation la pè é. Bóyá gbogbo wa la máa dìde wá o. Bíọ́lá ló jà ayẹyẹ náà wà ńbẹ̀, bí ẹ̀ náà lọ ṣe tiẹ̀. Ifá kálẹ́lúyà náà, awo kálẹ́lúyà náà wà bí o. Àríyá rẹpẹtẹ náà wà bí, ẹ jáde ká wá yẹ Báṣọ̀run sí. Ẹ jọ̀ọ́ ẹ bá wa fi ẹ fọwọ́ sínú àwo. Kábíyèsí, olórí. Members of Lagos Country Club, you are welcome. Ètò ayẹyẹ tòní. Gbogbo àwọn tó wà lẹ́yìn lọ́rùn, ẹ sún síwájú, ká ṣe pápápá, ó kù ìgbésẹ̀ bíi méjì àbí mẹ́ta ká tó lọ.
You guys should move back now. Hello, bro, ẹ wá dúró báyìí.
Ọba Aláyélúwà Stephen Adédèjì Ọ̀nàfọwọ́kàn Ọ̀jáfà Lagos second, Olóko of Ìjẹ̀bú Ìmùsìn, prescribed authority of chieftaincy matters in Ìjẹ̀bú Ìmùsìn, Ìjẹ̀bú East Local Government Area, do hereby appoint Ọ̀túnba Olúwàṣèyí Abíọ́dún as the holder of the chieftaincy title of Bashorun of Ìjẹ̀bú Ìmùsìn this 10th day of January 2026. Ó yá o, àwọn ìbẹ̀rẹ̀ wà. Okay. Wàá lò kó wàá lò tán o. Ìkan ìyá orí òní. Ó rẹ̀ ní yíyá, ó ní bínú yá sọ̀nù o. Thank you.
Ẹni lùmí, ẹni lùmí, pàlúdà o. Ẹnjìnìà Ṣèyí Kamal Abíọ́dún. Pàlúdà Síkírù. Àkọlé ń tẹ̀ orídẹ̀mí ẹgbẹ́.
Ẹyẹ tí fùfú fún gbọ́gbọ́, èèyàn tó ń bínú lóko.
Kí ni ká ti gbọ́? À ń sọ̀rọ̀ ẹran tó dá nínú ọbẹ̀. Ẹlẹ́dẹ̀ wá wú ọ̀pọ̀ ló ń bínú. Ìgbín tó wọnú àgbà tó soríire. Ajá òní jòlè káyọ̀ tó parẹ́. Lèmọ́mù kọ́ ni ó wọlé ọtí lọ gbogbo ṣalága.
Mo bá mi mo bá ọmọ tó. First Lady gbogbo Ogun State.
Ọ̀la ó ti fún fáínàlì, ó ti kú òde tàtijọ́. Ìṣọ̀lá tó ń tún dé mú sí ìlú àìlámi.
Among notable personalities in attendance were representatives of the Ogun State government, including the wife of the Ogun State Governor, Mrs. Bamidele Abiodun, former senators, friends and associates of the new Bashorun, as well as sons and daughters of Ijebu Imushin at home and in the diaspora. Speaking at the event, guests described the emergence of Engineer Seyi Abiodun as well-deserved, citing his contributions to the community development, leadership capacity, and commitment to the progress of Ijebu Imushin. In his acceptance speech, the new Bashorun expressed gratitude to the monarch and the people of the town, pledging to uphold the values of the title and work with all stakeholders to promote peace, unity, and sustainable development.
It's a position, and you know, like most chieftaincies, is the person that makes the position what the position is. So I felt elated. It's a call to duty, it's a call to service. And I plan not to disappoint Kabiyesi and also serve my people, because that's part of what God has asked us to come and do, service to the people. Well, transformation. Our city needs transformation. You know, we are so close to Ijebu-Ode, and thank God we have things that are comparable to Ijebu-Ode. Hotels here and there. We're only 10 minutes from Ijebu-Ode. So this is an opportunity for us to transform the city through the people we know from outside, and they see our proximity to Ijebu-Ode and the bigger version. We are on the way to Ogbere. You know, Olokola is starting. Excellency has brought a lot of investment to all those aspects, to those areas. And Ijebu Mushin should be able to tap from all those good work that the government of His Excellency Dapo Abiodun is doing. So, and that's the plan. We don't want people to pass through us to Olokola from Ijebu-Ode without dropping one or two things around us. And I'm here to help our people collect it and also in the process develop the city. So I thank the governor for making sure that his better half, the First Lady, was here. She spent a lot of time with us. I thank her so much. We have a very long-standing relationship. My ẹ̀gbọ́n Senator Ashafa was here. Senator Lekan Mustapha, I thank him. Senator Jide Omoworare, I thank him. My honorable friends were here. Dr. Ipaye, he was very, very instrumental to the whole event. Too many people, Dr. Onabuwale, too many people that I cannot start to, but I thank you. And you know what? The most important thing is everybody came. We don't hear of any accident. It was a 3-day event. We had the welcome event at the conference hotel. Beautiful. Everybody enjoyed it. Then we came to the palace, and after the palace, we had the reception. And apart from all the beautiful people that could not make it, that were stuck in traffic for 4 hours, 5 hours, And I promised them that we'll do something for them in Lagos. But I thank everybody. They all got back home in peace. And it was a wonderful event. And we give God all the glory.
The 3-day celebration climaxed with prayers, thanksgiving, and cultural performances, leaving indelible memories and reinforcing Ijebu Imushin's pride in its heritage and future.
Orí ká tó fi ní joyè láàrin ìlú, ó ní láti jẹ́ ní rẹ́ni. Ó ti ṣe yí, ó ti ṣe yí náà, pẹ̀lẹ́gan ló ṣòro. Báṣọ̀run, ó ti gòkè gógóró.
Olúwa ló ń gbé ga.
Ojú ilé.
Ó ti gòkè gógóró. Olúwa ló ń gbé ga. Lọ́lá Olúwa onírẹ̀lẹ̀. Ó ti gòkè gógóró. Olúwa ló ń gbé ga.
Oníbọ̀mọ̀ rẹ̀ ní dára káwí. Ọmọ rẹ̀ ní dára ká sọ. Mo ní ìwọ ò bá wọn wáyé.
Ìwọ ò ní bá wọn lọ.
Báṣọ̀run, mo ní ò bá wọn wáyé.
Ìwọ ò ní bá wọn lọ. Ọ̀tọ̀ọ̀tọ̀ lórí wa, ọ̀tọ̀ọ̀tọ̀ lórí wa. Ṣèbí ilé ayé, ilé ayé, ilé ayé yìí la pàdé ara wa.
Ṣèyí ò bá wọn wáyé.
Ìwọ ò ní bá wọn lọ.
Èèyàn Dọ́kítọ̀ Túndé Ìfàyẹ̀.
Ìwọ ò ní bá wọn lọ. Ọ̀tọ̀ọ̀tọ̀ láàrin wa, ọ̀tọ̀ọ̀tọ̀ láàrin wa. Ṣèbí ilé ayé, ilé ayé, ilé ayé yìí la pàdé ara wa.
Oníbàbá òmàdé jẹ́ kó. Ọ̀tún bá ní tẹ́lẹ̀ tẹ́lẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ó ti wá di Báṣọ̀run àgbà olówó rà. Ẹnjìníà tó lòye òyìnbó tó ra lé tó ń ta lé. Owó ẹ̀ ò ní tán láíláí, gbajúmọ̀ ẹ̀ ò ní wọ́n mi, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.